BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tí a rí gbà láàárọ̀ òní láti wà láàrin àwọn ènìyàn. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ọmọ kóòtù àjíire bí, ẹ jẹ́ ká máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan nípa ti àwọn ìròyìn yẹn tí a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín. Kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ó yá o, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Kókó àkọ́kọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní, òun ló mà ní ṣe wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kéde rẹ̀ o, ọjọ́ kan nínú oṣù tó ń bọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi. Kí là ń ṣe lọ́jọ́ yìí gangan? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ń bákan náà, ẹ wá gbọ́ o lórí ìkọlù tó dé bá wọn ní ìpínlẹ̀ Plateau. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà ti bu ọwọ́ lu owó rọ̀gbùrọ̀gbù kan fún àwọn aráabí yìí. Ó tún ṣèlérí kan ní ìgbà tí wọ́n wá ṣe àbẹ̀wò sí. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wò lónìí ní o kò ní dọ̀la, ìrètí àwọn tí ẹgbẹ́ òṣèlú méjì gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ni làá mọ̀ bí tí ọ̀rọ̀ wọn yóò já sí. Bàbá ṣe ń lọ, a máa fi tó yín létí. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ọ̀rọ̀ ti wà ńlẹ̀ báyìí o, tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Godwin Emefiele. Wọ́n tún ní alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá kan ló tuntun bá wọn dá sí ọ̀rọ̀ Godwin Emefiele. Ibo lọ̀rọ̀ já sí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti yan arábìnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Bianca Odumegwu gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ aṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìbò àti wípé kí ló kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ alákòóso. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní ọwọ́ ti bà wọ́n o, àwọn afurasí 16 ní ìlú Ìbàdàn. Báwo lọ̀rọ̀ tiwọn náà ṣe jẹ́? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ láàárọ̀ òní. Ó mà ṣe o. Ẹ wá gbọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tí ń ṣe awakọ̀ kan tí ó ṣe bẹ́ẹ̀ tó jáde kúrò láyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìpínyà àbí nǹkan kan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́, Olúwo ti dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè mìíràn. Ó fọ orílẹ̀‐èdè Nàìjíríà sílẹ̀, ó dá sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ wo ni? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ibi tí ọwọ́ ti bà wọ́n ní ìpínlẹ̀ Kwara o. Àwọn tí wọ́n ń ṣe alamí, tí wọ́n ń ṣe agbódegbà fún àwọn agbésùmọ̀mí, tí wọ́n ń domi àlàáfíà yìí lóró. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn-ún, tí ń bá lọ tí ń bá dé, káwá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ pé ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ́ọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò.
Pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá o, ẹ jẹ́ ká máa mú wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, wọ́n ti kéde rẹ̀ o, ọjọ́ 1 nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti sàmì sí àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè àgbáńláyé. Wọ́n fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé, Olúbùnmi Túnjí Òjó, ní àná òde yìí nínú àtẹ̀jáde tí akọ̀wé àgbà ẹ̀ka náà, Magdalene Ajani, èyí tí ó fi léde. Ó ní ọ̀gá mi Túnjí Òjó ti gbóṣùbà káre fún gbogbo àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà fún ìfarajìn àti ṣíṣe iṣẹ́ yẹn dójú àmì. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti wá kà á síta wípé wọ́n ti kéde rẹ̀ ọjọ́ Ẹtì Friday, ìyẹn ọ̀la, ọjọ́ 1 nínú oṣù karùn-ún, gẹ́gẹ́ bí ọjọ́ èyí tí wọ́n yà lára ọ̀tọ̀ fún àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láti sàmì sí àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè àgbáláyé. Wọ́n wà ní lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kí gbogbo àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kí wọn kú oríire fún pọ̀pọ̀ ṣìnṣìn eléyìí tí wọ́n sì gbóṣùbà káre fún wọn látàrí bí wọ́n ṣe ń fi ìgbìyànjú kún ìgbìyànjú fún ìdàgbàsókè àti ohun mèremère ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́pọ́n súnkàn báyìí, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ààrẹ ti bu ọwọ́ lu bílíọ̀nù 2 náírà fún ohun amáyédẹrùn fún àwọn ènìyàn tí wọ́n fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé lọ́jọ́ 29 oṣù kẹta ọdún tí a wà yìí ní Agboaru Kuba ní ìpínlẹ̀ Jos. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n tún wá rọ gbogbo àwọn adarí láti ìpínlẹ̀ Plateau wípé ẹ wò ó, ẹ rí wípé ẹ fi ara jìn fún àlàáfíà ní àárín ìlú, kẹ̀dì wá ojútùú sí gbogbo nǹkan tó lè máa fa ìwà ìdàlúrú àbí ìkọlù ní apá ọ̀dọ̀ tiyín. Nínú àtẹ̀jáde yìí tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, Báyọ̀ Ọ̀nànúgà, níbi ìpàdé kan èyí tí wọ́n ó wáyé ní olúùlú ilẹ̀ wa Àbújá, níbẹ̀ ni wọ́n ti jíròrò gbogbo àwọn nǹkan wọ̀nyí. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti mú ìlérí rẹ̀ ṣẹ èyí tó ṣe ṣáájú lásìkò tó ń ṣe àbẹ̀wò sí àwọn ará bíyì wípé òun yóò ṣe ìrànlọ́wọ́ owó fún wọn. Wọn ní ìparí ìpàdé náà, àwọn olórí láti ìpínlẹ̀ Plateau wọ́n ṣe ìlérí pé àwa náà a ti ṣetán o láti fi ara jìn fún àlàáfíà láti rí pé gbogbo ń lọ déédéé ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé a nílò láti ṣiṣẹ́ papọ̀ láti rí pé a fi òpin sí ọ̀rọ̀ aáwọ̀ àbí ìjà èyí tó lè máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó lọ fún bíi wákàtí 3, alákòóso fún ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ènìyàn, ìyẹn Mohammed Doro, òun ló kéde rẹ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti yọ̀ǹda rẹ̀ bílíọ̀nù 2 náírà owó ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọ́n fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ náà. Báyọ̀ Ọ̀nànúgà náà sọ dímọ̀ pé ààrẹ ti darí gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ tí gómìnà Caleb Mutfwang níwájú fún ní kí ẹ padà lọ lẹ́yìn o, ẹ sì lọ ṣe àtúnṣe gbogbo bó ṣe yẹ kí ẹ ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti yọ̀nà rẹ̀ ní àná òde yìí nígbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn ará bíyì. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ààrẹ sọ ọ̀rọ̀ yẹn lóríṣiríṣi. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ síbi tí ọ̀rọ̀ tí ń ṣe bí ọ̀rọ̀ o. Wọ́n ní lónìí gangan ni wọ́n mú o láti ṣe ìdájọ́ èròǹgbà àbí ìgbàgbọ́ àbí ìrètí ẹgbẹ́ òṣèlú PDP àti ADC ṣáájú ètò ìdìbò ọdún 2027. Wọ́n ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti fi ọ̀rọ̀ kan léde láti àná wípé ẹ wò, ìdájọ́ kan á gbé kalẹ̀ lórí àwọn nǹkan kan èyí tí ó wà níwájú wa tó lọ ní ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí ń kojú ìwà adarí àbí làásìgbò tó ń bá wọn fínra nínú ẹgbẹ́ òṣèlú méjèèjì yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn sì wà lórí ọ̀rọ̀ ibùdó ìpàgọ́ gbogbogbò yìí tí wọ́n ṣe ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 15 oṣù kọkànlá àti ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tí ó kọjá, nígbà tí àwọn ti ADC náà wọ́n ń bá tiwọn náà fínra nípa ti àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìwà adarí nínú ẹgbẹ́ náà. Wọ́n wá ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé gẹ́gẹ́ bí adájọ́ Muhammed Lawal Garba, ẹni tí yóò jókòó ti ẹjọ́ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé lónìí ni wọn yóò máa gba ìdájọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan láti lè mọ bí ọ̀rọ̀ náà yóò ṣe rìn sí. Ẹ má gbàgbé, ṣáájú ni wọ́n ti dá àjọ INEC lọ́wọ́ kọ́ wípé wọn kò gbọ́dọ̀ yọjú ní síbi ìpàgọ́ àwọn ẹgbẹ́ òṣèlú ADC o, wọn gbọ́dọ̀ fi òǹtẹ̀ lu gbogbo ohun tí wọ́n bá ṣe nígbà tí ọ̀rọ̀ náà sì wà nílé ẹjọ́ lásìkò yìí. Ẹ wò ó, lẹ́nìí ni wọn yóò ṣe ìdájọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ Godwin Emefiele kò tí ì tán nílẹ̀ o. Wọ́n ní wọ́n tún mú ẹlẹ́rìí kan wá o. Ẹlẹ́rìí yìí gan ló jẹ́ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀lọ́ọ̀ Azokoro-Sokoya, òun ni orúkọ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n bá ní ìfọ̀rọ̀wérọ̀ ní olúùlú lẹwa Àbújá ní àná ní ilé ẹjọ́ gíga lórí àwọn iṣẹ́ ìwádìí kan èyí tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ Godwin Emefiele. Ṣe rántí rẹ̀, ẹni tó ti fi gbà kan rí jẹ́ ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n níbi tí ọ̀rọ̀ wá dé dòye, wọ́n ti ṣe àfihàn rẹ̀ o wípé ṣe rí owó tí wọ́n ń san, wípé Godwin Emefiele ní ó bu ọwọ́ lù ú ní ìgbà náà. Ẹni tí ń ṣe ẹ̀lọ́ yìí, òun ló ń jẹ́rìí sí ọ̀rọ̀ yìí níwájú adájọ́ Hamza Muazu nígbà tí ó sọ oríṣiríṣi àwọn ẹ̀rí lórí ọ̀rọ̀ Godwin Emefiele tó wà ní ilé ẹjọ́. Ẹ má gbàgbé o, 20 ẹ̀sùn ni wọ́n fi ṣe kíni ni wọ́n fi kàn án látàrí pé ó jẹ̀bi rẹ̀, ó ṣi ipò rẹ̀ lò, ipò yìí ó ṣì í lò, àti àwọn oríṣiríṣi ìwà alùjìbìtì ni wọ́n fi kan Godwin Emefiele, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá yìí ẹ̀ka kan ní ìpínlẹ̀ Èkó. Òun ni ó sọ di mọ̀ pé lásìkò tí òun wà ní ipò kan, ẹni tí ń ṣe Godwin Emefiele ni ó fi àwọn kankan dabarú ètò ọrọ̀ ajé, gbígbé ìwà ìgbésùmọ̀mí, kódà ó fẹ́ lọ́wọ́ sí i, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ilé ẹjọ́ lánàá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mọ̀ pé gbogbo àwọn ẹ̀rí àti ìwé tí wọ́n kó wá sí ilé ẹjọ́ ni wọ́n ti fi gba ọ̀rọ̀ náà nídìí, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló lọ pẹ̀lú bí ààrẹ tó ti di olóògbé, ìyẹn Muhammadu Buhari, èyí tí ó bu ọwọ́ lù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé iṣẹ́ ìwádìí tó fi hàn wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní Godwin Emefiele náà ó mọ̀ sí kó tó di wípé wọ́n gbé jáde. Ẹ wò ó, wọ́n fa ọ̀rọ̀ náà sọ́tún, wọ́n fa ọ̀rọ̀ náà sósì o ní ilé ẹjọ́. Níṣẹ́ ni wọ́n tún ṣe kíni ni wọ́n tún sún ẹjọ́ Godwin Emefiele, wọ́n tún sún sí ọjọ́ 2 oṣù keje àti ọjọ́ 3 oṣù keje ọdún tí a wà yìí kí wọ́n máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Nation lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, lórí ọ̀rọ̀ ọlọ́pàá tó ṣàdédé yìnbọn pa afurasí kan ní ìpínlẹ̀ Delta, ẹ wá gbọ́ èsì ibi tí ọ̀rọ̀ náà dé dúró lásìkò yìí o. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Túnjí Dísù, òun ló ti bu ọwọ́ lù ó wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ ìwádìí lórí ẹni yìí, wọ́n rí pé ó jẹ̀bi ẹ̀sùn náà o. Nuhu Usman ni wọ́n ti wá sọ dímọ̀ pé wọ́n ti lé kúrò lẹ́nu iṣẹ́ o. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó kù tí wọ́n jọ wà níbẹ̀ ní ọjọ́ yìí, àwọn náà wọ́n á fi ojú winá òfin ìjọba. Nínú àtẹ̀jáde yìí tí wọ́n fi léde ní àná láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti sọ dímọ̀ pé ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ìbáwí lórí ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àgbéyẹ̀wò ìṣẹ̀lẹ̀ náà gangan, tí wọ́n sì rí wípé ọlọ́pàá yìí ó jẹ̀bi ẹ̀sùn yìí, ó ti tàpá sí òfin kan nínú ìwé òfin iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ṣíṣe àmúlò irúfẹ́ ohun tí ó gbé dání yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé Ọlátúnjí Dísù, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n ti kéde rẹ̀ wípé ẹni yìí wọ́n ti lé kúrò lẹ́nu iṣẹ́ o, kò sí lára àwọn mọ́. Ẹ má gbàgbé pé ọjọ́ Ìṣẹ́gun ní fọ́nrán náà di tọ́nà fọ́nká níbi tí arákùnrin ti yìnbọn fún afurasí kan, èyí tí ó sọ ọ́ dímọ̀ pé òun kò mọ̀ nípa gbogbo nǹkan tó fi lọ̀ òun yìí.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé fọ́nrán yìí tó lọ fún ìṣẹ́jú àáyá 2 ni a ti rí arákùnrin náà tó jókòó sílẹ̀ tó sì ń bẹ̀bẹ̀ tí wọ́n so ọwọ́ rẹ̀ sí ẹ̀yìn. Nínú fọ́nrán náà ni a ti rí bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá yìí tó fi yìnbọn fún arákùnrin náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n sì ti ṣe kíni, wọ́n ti ní kó máa lọ sí ìlú Àbújá. Ìlú Àbújá tó wà lọ yìí, wọ́n ti dá ẹjọ́ rẹ̀ o, wọ́n sì ti sọ di mímọ̀ pé wọ́n ti lè kúrò lẹ́nu iṣẹ́ ọlọ́pàá. Ṣe rí àwọn tó kù yẹn, àwọn náà yóò fi ojú winá òfin ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, wọ́n bá àwọn mọ̀lẹ́bí náà, wọ́n bá wọn kẹ́dùn púpọ̀ púpọ̀ lórí ẹni yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Cable lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn ní pápápá. Ìròyìn wà lẹ́wọ̀, ó kàn wá nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, tá a bá dé káwá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmòwò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí, òun ni kẹ́yìn náà láǹfààní láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Owó ìdákọ̀ọ́mọ lásán ni o, owó tó ṣẹ́ni léegun ẹ̀yìn la fi ń bá àwọn ènìyàn polówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ á tẹ̀síwájú níbi tá a roko tì sí, torí Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí la ṣe ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó wá láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn kan, ó kéré tán àwọn 24 ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n rí ọwọ́ tó wọn ní agbègbè ilé ẹ̀kọ́ gbogbo nìṣe polytechnic ti ìlú Ìbàdàn. Wọ́n ní àwọn afurasí yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn 14 ni wọ́n jẹ́ ọkùnrin, nígbà táwọn méjì nínú wọn wọ́n jẹ́ obìnrin. Wọ́n sọ ilé ìdímọ̀ pé oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n tún rí gbà padà lọ́wọ́ àwọn ará bíyè. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláyínká Àyànládé, òun ló sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde tí ó jẹ́jẹ́ lálẹ́ àná. Àyànládé sọ dímọ̀ pé ṣẹ́rí gbogbo àwọn afurasí yìí ni wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ń gbáradì láti lọ ṣe ìpàdé kan ní agbègbè ilé ẹ̀kọ́ gíga náà kó tó di pé ọwọ́ pálábá wọn ṣẹ́gi. Kódà wọ́n sọ pé iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí àwọn ẹni wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé iṣẹ́ ìwádìí tó bá ti yanjú, àwọn á mọ ìgbésẹ̀ tó kàn lórí ọ̀rọ̀ àwọn aráabí yìí. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ọ̀dọ̀ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti rọ àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká gbàdúrà fún ìtọ́sọ́nà Ọlọ́run láti yan ẹni tí ó kàn gẹ́gẹ́ bí adarí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìṣèjọba òun ni yóò máa ṣe kíni, ni yóò máa tẹnubọ epo ní àìpẹ́ yìí. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun ni ó sọ pé ẹ wò ó, a kò gbọ́dọ̀ fi ti ẹ̀sìn ṣe lórí ọ̀rọ̀ nǹkan tó wà nílẹ̀ yìí, a kò gbọ́dọ̀ fi àyè gba ọ̀rọ̀ ẹ̀sìn kó mú ìpínyà wá fún wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ pé a gbọ́dọ̀ jẹ́ ọ̀kan, a sì gbọ́dọ̀ jẹ́ ọ̀kan ní kó.
Tó kí eléyìí lè ṣe àǹfààní fún wa. Gómìnà yìí ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n ń dágbére fún àwọn ènìyàn tó fẹ́ rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Olódó ní ìlú Ìbàdàn, tí wọ́n sì rọ àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ẹ má gbàgbé o, ẹ gbàdúrà fún ìtọ́sọ́nà ní ọ̀hún kí Ọlọ́run lè bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí ẹ mọ̀ wípé ìṣèjọba kan ni yóò máa gbé agbára lẹ̀ ní ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé wọ́n tún fi àǹfààní yìí sọ dímọ̀ fún àwọn ẹni tí wọ́n rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ yìí wípé ìpínlẹ̀ Ọ̀yọ́, orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ̀ pé ìbẹ̀lẹ̀ ti ṣẹ̀ wá. Gómìnà darapọ̀ mọ́ gbogbo àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n sì rọ̀ wọ́n wípé ẹ jẹ́ aṣojú rere fún ìpínlẹ̀ Ọ̀yọ́ o níbi tí ẹ̀ ń lọ yìí. Gbogbo ohun tí ẹ bá ṣe, ẹ mọ̀ wípé ó máa ní ipa láti kó nínú ìgbésí ayé yín àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò sóhun tí ó lè ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, ìlọsíwájú ní ká jẹ́ ká máa gbàdúrà fún, torí ó ṣe pàtàkì, tí òun sì gbàgbọ́ pé Ọlọ́run yóò dáhùn gbogbo àdúrà wọn. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe kí gbogbo àwọn tí wọ́n rìnrìn àjò yìí ń lọ sí ilẹ̀ mímọ́ Hajj, gómìnà fi èsì sí oríṣiríṣi àwọn ìbéèrè tí wọ́n fi léde níbi ayẹyẹ náà ni pé wọn yóò parí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú mọ́ṣáláṣí èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Kódà wọ́n tún fún wọn ní ọkọ̀ láti ṣe àmúlò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ìlérí tí wọ́n ṣe fún àwọn aráàbí, wọ́n sọ dímọ̀ pé àwọn yóò múṣẹ ní ẹyọ kọ̀ọ̀kan. Àríṣìfì Imam ìlú Ìbàdàn, àwọn gan wọ́n wà ní ìkàlẹ̀ níbi ayẹyẹ ìdágbére yìí. Ẹ wò, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Nation ilẹ̀ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ó jẹ́ ọ̀kan gbòógì tá a máa sọ̀rọ̀ nípa ọba aládé ní ilẹ̀ Yorùbá, Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí. Òun ló ti bu ẹnu àtẹ́ lu ìwà ìkọlù èyí tí ń wáyé lórílẹ̀‐èdè South Africa, tó sì rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ náà. Olúwo ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀‐èdè South Africa gẹ́gẹ́ bí ohun ìtìjú fún ilẹ̀ adúláwọ̀, tó sì tẹnumọ́ pé ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì yìí ni ó jẹ́ ohun tí òun rí gẹ́gẹ́ bí ohun kan tí kò dára tó ní ilẹ̀ adúláwọ̀. Ọba aládé yìí ló sọ eléyìí mọ̀ nínú àtẹ̀jáde láti dá sí ọ̀rọ̀ xenophobic èyí tí ó ń lọ ní orílẹ̀-èdè South Africa, èyí tí wọ́n kọjú rẹ̀ sí àwọn àjèjì ènìyàn tí wọ́n wà lórílẹ̀-èdè South Africa, tó fi mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, èyí àti rí àkọsílẹ̀ ikú àti ìpalára fún ètò okòwò gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn. Ẹni tí wọ́n ń ṣe Olúwo nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ wọn, Ibrahim Ali, ní àná òde yìí ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìwà ìpànìyàn èyí tí ó wáyé sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ń da barú àwọn nǹkan wọn. Ọba Àkànbí wá ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, ẹ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí, àṣìbí a ní aṣojú lọ́hùn-ún, ẹ jẹ́ kí àwọn náà ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí. Ó wá rọ àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ wò ó, ẹ dìde ìwọ́de alálàáfíà ní orílẹ̀-èdè South Africa láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ìkọlù yìí ó ti ń di gbọmọgbọmọ, àwọn ò sì lọ́wọ́ sí. Ọba Olúwo sọ dímọ̀ sí iwájú wípé ẹ wò ó, orílẹ̀ South Africa wọ́n ti mú ìwà ìdójútini, wọ́n ti mú bá wa ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú ìwà èyí tí wọ́n wòye, a sì gbọ́dọ̀ wá nǹkan ṣe sí gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ wọ́n gbọ́dọ̀ dìde ní kíákíá láti yanjú gbogbo ọ̀rọ̀ yìí kó tó di wípé ó bọ́ sí orí. Ọba Abdulrasheed, ẹni tí ń ṣe Olúwo tìlú Ìwó, àwọn ni wọ́n yànnàná gbogbo àwọn ọ̀rọ̀ yìí délẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìrìkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló mà níṣe pẹ̀lú ọ̀rọ̀ wọn ní ìpínlẹ̀ Kwara. Ọwọ́ tún bà wọ́n o. Wọ́n ní iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n ń jẹ́ alamí fún àwọn agbésùmọ̀mí ní ìjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alálàyé lórí ètò ààbò.
Ààbò Zagazola Makama ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ọwọ́ bà wọ́n o, wọ́n pọ̀ púpọ̀ púpọ̀, ọwọ́ bà wọ́n ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní eléyìí ó jẹ́ àṣeyọrí pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ikọ̀ fìjìláńtẹ́, ní pé àwọn afurasí yìí ni wọ́n gbá lọ́rùn ọwọ́ mú nìkan bíi aago 7 ó fẹ́ kù ìṣẹ́jú 15 kó lọ lù ní ọjọ́ 28 oṣù tí a wà yìí gangan ni o ní ọwọ́ ti bá àwọn aráabí yìí, tí wọ́n sì sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe lé wọn lórí ló jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn eléyìí ni wọ́n máa ń fún àwọn agbésùmọ̀mí lọ́wọ́ nípa bí ó ṣe ń ṣẹlẹ̀ ní ìgboro tí wọ́n fi ń kọlu àwọn ènìyàn. Wọ́n ní báyìí àwọn afurasí náà ti wà lọ́dọ̀ àwọn ọmọ ológun lórílẹ̀ Nàìjíríà, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò fún àwọn nǹkan míì tó lè ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọmọ ológun láti kápá àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ẹ wò ó, inú ìwé ìròyìn Daily Post ló ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ wípé wọ́n ti mú ọjọ́ 1 nínú oṣù karùn-ún gẹ́gẹ́ bí ọjọ́ èyí tí a fi sinmi lẹ́nu iṣẹ́. Kò sí fáwa tí a gbóhùn sí afẹ́fẹ́ àti mọ̀ wípé iṣẹ́ tí àwa gbà nìyẹn, ṣùgbọ́n yín ẹ ṣe kí ni, ẹ gbádùn ara yín níbikíbi tẹ́ bá láǹfààní láti wà, nítorí pé ọjọ́ yìí wọ́n ti yà sọ́tọ̀ fún gbogbo yín. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ohun tẹ́ bá rí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Plateau, ẹ wá gbọ́ o, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn èèyàn tí wọ́n wá láti ìpínlẹ̀ Plateau. Wọ́n sì ṣe ìlérí, wọ́n mú ìlérí wọn ṣẹ nípa owó bílíọ̀nù 2 náírà tí wọ́n yọ̀ǹda fún àwọn aráabí yìí, tí wọ́n sì rọ àwọn adarí wọn pé ẹ lọ ṣe ohun tó tọ́ lórí ètò ààbò ní ìpínlẹ̀ yín. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilé ẹjọ́ gíga níbi tí wọ́n ti sọ pé lónìí ni o, kò ní dọ̀la ni wọn yóò ṣe ìdájọ́ àwọn ẹgbẹ́ òṣèlú méjì, APC, ADC àti PDP, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó ń bá wọn fínra náà ní. Gbogbo tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí ọ̀rọ̀ Godwin Emefiele, Godwin Emefiele ni wọ́n tuntun sọ di mímọ̀ pé alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá kan ó tuntun bá wọn dá sí ọ̀rọ̀ náà o, nígbà tí òun náà tún sọ di mímọ̀ pé ẹ wo Godwin Emefiele, ó bu ọwọ́ lò ó, ó bu ọwọ́ lù àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú owó rọ̀gbọ̀gbó. Kí lẹ rí sí Godwin Emefiele àti ọ̀rọ̀ rẹ̀ tó wà ní ẹjọ́? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti ní kí arákùnrin tó jẹ́ ọlọ́pàá kan tó yìnbọn pa afurasí kan lójú ẹsẹ̀, wọ́n ti ní kó máa bá tirẹ̀ lọ, wọ́n ti lè kúrò lẹ́nu iṣẹ́ o. Àwọn tó kù wọ́n sì máa fi wọn pátá òfin. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bí wọ́n ṣe rí ọwọ́ tó àwọn afurasí 16 ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní agbègbè ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Ìbàdàn Polytechnic wọ́n ti rí wọn mú ọ. Kí lẹ wá rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tún sọ̀rọ̀ ó pé àwọn ò ní jẹ́ kí àwọn kankan kó mú ìpínyà wá ń bá àwọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn pé ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, ẹ má jẹ́ kí ẹ̀sìn kó mú ìpínyà wá, gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Olúwo wọ́n ti rọ orílẹ̀-èdè Nàìjíríà láti lọ dá sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọlù lórílẹ̀-èdè South Africa. Wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ náà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ní ìpínlẹ̀ Kwara, àwọn ní ọwọ́ wọn tún ṣe kí ni, ọwọ́ wọn tún jẹ́ o, wọ́n rí ọwọ́ tó àwọn agbódegbà, àwọn tí ń ṣe alábí fún àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà. Kí lẹ rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làó rè mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìròyìn eré ìdárayá ń bọ̀ lórí pápá BGI TV. Ojú ní mí mi kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala tá a wà yìí ni A ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Tí mọ̀ pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ọlá Àìná, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, ló ti ṣe àlàyé ìdí tí ó fi wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mọ̀ wípé ṣáájú ó láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè England, ṣùgbọ́n ó yí ìpinnu rẹ̀ padà wípé rárá o, a lè bí òun sí ìlú London, ṣùgbọ́n òun kò lè ṣojú fún orílẹ̀-èdè England nítorí àwọn òbí òun ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n. Gẹ́gẹ́ bí Ọlá Àìná ṣe ṣe àlàyé, bó tilẹ̀ jẹ́ pé ó ti ṣojú fún wọn ní ìpele ikọ̀ àwọn agbábọ́ọ̀lù tọ́jú orí wọn wà ní 16, 17, 18, 19, ìpele 20, gẹ́gẹ́ bí òun ṣe fúnra rẹ̀ ṣe sọ di mímọ̀ kó tó di wípé wọ́n pè sí under 21 ní ọdún 2015, ṣùgbọ́n kò lọ o. Ló fi sọ di mímọ̀ pé ẹ wò ó, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles pè mí, mo yá ṣe kí ni, mo yá grab opportunity yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé nítorí ó wù òun láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà ní eléyìí ni ó fi léde wípé ẹ wò ó, kò nira fún òun láti sọ di mímọ̀ wípé òun fẹ́ ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé inú àwọn mọ̀lẹ́bí òun gan, inú wọn dùn sí irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ọlá Àìná òun ló ń sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Samuel Chukwueze. Samuel Chukwueze ni wọ́n ti ń sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ni wọ́n ti ń wà ní ìpele àṣekágbá láti ra agbábọ́ọ̀lù yìí pátápátá lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí, ẹ má gbàgbé, agbábọ́ọ̀lù yìí ti dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham gẹ́gẹ́ bí sáà yìí ṣe ń tẹnu bọ epo, ṣùgbọ́n wọ́n láǹfààní láti rà pẹ̀lú mílíọ̀nù tí iye rẹ̀ tó 24 euro, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dòye, ó dà pé Samuel Chukwueze ni yóò máa tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham tí gbogbo ọ̀rọ̀ bá wọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Fulham àti ikọ̀ agbábọ́ọ̀lù ti AC Milan. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó kan àwọn ọmọ Chelsea o. Àwọn ọmọ Chelsea, ẹ má gbàgbé pé wọ́n ti fi òfin de agbábọ́ọ̀lù wọn kan, ìyẹn agbábọ́ọ̀lù tí orúkọ rẹ̀ ń jẹ́ Mudryk, ni wọ́n ti sọ di mímọ̀ pé Mudryk yìí òun ni kò ní ṣe kíni, kò ní láǹfààní láti fi ẹsẹ̀ kan bọ̀ fún àwọn ìgbà kan. Ọdún 4 ni wọ́n sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí, nítorí ó jẹ̀bi gbígbé egbògi olóró lura. Wọ́n ti wá sọ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti àwọn eléré ìdárayá, Court of Arbitration, láti sọ di mímọ̀ pé ẹ bá wa dá gbogbo eléyìí padà nígbà tẹ́ bá ní kó má fi ẹsẹ̀ kan bọ̀ fún ọdún 4, eléyìí alágbára púpọ̀. Ẹ má gbàgbé pé láti inú oṣù kọkànlá ọdún 2024 ni ọ̀rọ̀ náà ti wà ní ìkàlẹ̀ nígbà tí wọ́n rí pé ó jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọn ò fẹ́ jáwọ́, wọn ní àwọn yóò kọrí lọ sórílẹ̀-èdè Switzerland níbi tí ilé ẹjọ́ náà wà láti gbéná wojú ìdájọ́ yìí, láti lè rí pé wọ́n tú okùn lọ́rùn ẹni tí ń ṣe Mudryk yìí. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ra agbábọ́ọ̀lù yìí láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Shakhtar Donetsk, ṣùgbọ́n látìgbà náà wọn kò tí ì gbádùn rẹ̀ dáadáa látàrí ohun tí wọ́n tún fi kàn yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Hakimi. Hakimi, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù ti PSG, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìfàsẹ́yìn ńlá ló máa jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG o, wípé kò ní láǹfààní láti wà níbi ìdíje UEFA Champions League ní ọ̀sẹ̀ tí ń bọ̀. A bá sọ̀rọ̀ nípa ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, semi-final, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni ó jẹ́ ohun tí ó ń kan wọ́n lóminú. Ẹ má gbàgbé pé wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich pẹ̀lú àmì ayò 5-1 lọ́jọ́ Ìṣẹ́gun. Wọn ní níbi ẹ̀ ní arákùnrin yìí, agbábọ́ọ̀lù yìí, ó ti ní ìfarapa yìí. Wọ́n sì ti fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná pé yóò tún máa tẹ̀síwájú fún iṣẹ́ àyẹ̀wò láti mọ bó ṣe máa rí lágọ̀ọ́ ara rẹ̀, ṣùgbọ́n wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ má retí ẹ o ní ọ̀sẹ̀ tó ń bọ̀ nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù ti Bayern Munich ní ilé wọn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí Òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Steven Gerrard. Steven Gerrard ló ń sọ̀rọ̀ nípa ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé ní àná. Ó sọ̀rọ̀, ó tún mẹ́nuba ti àwọn ti PSG. Ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, wọ́n ó máa le gan láti nà àwọn ará bí yìí. Àwọn wo ni Steven Gerrard sọ? Ẹ mọ̀ wípé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí ní nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ó ní ikọ̀ agbábọ́ọ̀lù PSG ó jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan tí òun rí pé wọ́n lè gba ìdíje UEFA Champions League lẹ́ẹ̀kan sí ní sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ bí wọ́n ṣe ṣe kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich tí wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 5-4 níbi ìdíje UEFA Champions League. Steven Gerrard òun ni ó wá sọ di mímọ̀ lásìkò yìí wípé òun rí àwọn ti ikọ̀ agbábọ́ọ̀lù PSG gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tí ó le láti nà, nítorí ọwọ́ tí wọ́n fi ń gbá bọ́ọ̀lù lásìkò yìí, wọ́n ti fi yé àwọn èèyàn pé àwọn náà àwọn lè ṣe bẹ́ẹ̀ dé ìpele àṣekágbá. Bó ṣe rí nìyẹn ní àárọ̀ òní. Kí a tó máa lọ, ẹ jẹ́ kí sáré mú ti ẹni tí ń ṣe John Mikel Obi, ẹ jẹ́ kí sáré mú wá sí etí ìgbọ́nyín. Ẹ wò ó, ti fi ojú fo Fabregas, ó fojú fò dá o ní pé kò lè gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, Philip Louis ló jẹ́ ẹni tí òun rí gẹ́gẹ́ bí ẹni tó lè ṣe kíni, tó lè gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí John Mikel Obi ṣe ti sọ ọ̀rọ̀ yẹn di mímọ̀. Ẹ wo gbogbo ẹ̀ bó bá ṣe ń lọ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, á máa jẹ́ kí ẹ gbọ́. Ó ní ó ṣeun ọlọ́kàá ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa kò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti mú àkọ́tún ètò yìí wá sétí ìgbọ̀nyín. Àwa aláwọ̀ àṣe nǹkan nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdè ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.